Mo bá ex boyfriend Ìyábọ̀ sọ̀rọ̀, mo bá reverend sọ̀rọ̀, reverend tó so wọ́n papọ̀ ní ìtajọ sọ, Major Obe, Uncle Lanre, mo bá wọn sọ̀rọ̀. Àwa ń ṣe gbogbo kìíní yẹn lọ́wọ́ pẹ́ dúró ná. People are right. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n ní ìjẹ́ ká pàgbà míì ní wéèrè. Ẹ jẹ́ ìnáwó yìí. Mo raise owó. As a matter of fact, ẹ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ ọmọ àlè rádaràda yìí pẹ̀lú ẹni tí mo jọ rán wọn lọ sí Èkìtì. Lẹ́yìn ìgbà tí mo ti fún ẹni yẹn lówó tán, mo tún ní ìwọ Tọ́pẹ́ wá, torí pọ́kùnrin ni ẹ́, obìnrin lẹ́ni yìí. Ìwọ Tọ́pẹ́ tún gba pocket money 20,000 lọ́tọ̀ yìí. Ẹ̀yin kọ̀ọ̀kan sọ wípé nígbà tẹ̀ bí ẹ ò bá sọ̀rọ̀, kí ni títí ẹ? Mo dẹ̀ ti fún yín lésì tó tọ́, mo ti fún yín lésì tó yẹ, torí wípé Ìyábọ̀ náà, mo fẹ́ lè sọ pé ẹbí mi ni. Olórí burúkú yín tẹ́ sọ wípé ṣé ẹbí ẹ̀ ní Ìyábọ̀ ní kìnnìkan kìnnìkan, ṣó tán mọ́ wọn ni? Olórí burúkú yín lẹ lọ lẹ́bọ̀ nígbà tẹ́ wá school, ẹ sọ wípé there is a friend that sticks closer than a brother or sister. Abẹ́ ẹ̀ máa sọ, ṣùgbọ́n nígbà tó dórí ọ̀rọ̀ pásítọ̀ yín lórí pa ń wá ọmọ aṣèré yín má tó sásẹ́ yẹn ní pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ dúró sí wípé kí ìyá Ìyábọ̀ má jẹun ọmọ, tẹ́ni wípé kí wọ́n máa fi ewu orí, kí wọ́n máa fi sunkún ìbànújẹ́ lórí ọmọ, gbogbo yín pátá ò ní jẹun ọmọ. Ìwọ Tọ́pẹ́ Kọ́láwọlé tá a gbé ọ̀rọ̀ ẹ̀ wá lẹ́ni lórí ipa tó kó lórí ibi tí case yìí dé, ọmọ kan ṣoṣo tó bí láyé tí fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi, tó wà ní ibi tó wà tí o lè gbé, tó o lè fi ọmọ yẹn sọ́dọ̀. Ọmọ yẹn ó yàn ní ó yanjú, ṣùgbọ́n ìwọ tó ń jẹ́ Tọ́pẹ́ Kọ́láwọlé yìí, o ò ní ní àlàáfíà lórí ọmọ.
Ó ṣẹlẹ̀ wo, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Fàájà Movement lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbí àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ pẹ̀lú àwọn màmá yẹn, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa dojúrú o. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, Awíkókó jáde, ìyẹn Rotimi Daniels, ó wá sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn tó fẹ́ máa da ìgbésẹ̀ ìfàjà movement yìí, àwọn tó fẹ́ máa dàrú, gbogbo wọn pátápátá ló sọ̀rọ̀ nípa wọn nínú fọ́nrán eléyìí tí mo mú wá yìí. Ipa táwọn blogger kọ̀ọ̀kan gbé láti rí i pé wọ́n block Rotimi Daniels láti má lè rí justice gbà fún Ìyábọ̀ Òbí, gbogbo ẹ̀ pátápátá náà ló yànnàná nínú fọ́nrán eléyìí. Ẹ dákun, ẹ dábàá, ẹ súnmọ́ bí ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá farabalẹ̀ gbọ́ bó ti ṣe ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí. Àdàbà Tẹlifíṣàn lẹ́wà níbi tá a ti máa mú wá àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbálẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́sìn láǹfààní láti máa gbọ́. Àmọ́ fún gbogbo ẹ̀yin tuntun tó ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, tẹ́ ò tí follow wa àbẹ́ ò tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ ń sàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà ń bẹ ń bẹ, notification bell ni wọ́n ń pè òun gangan ní ó máa ta yín lólobó ní gbogbo kúgbà tá bá ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Ó yá, ẹ̀ sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ẹ lọ double cross èèyàn, ẹ fowó lọ pé kó dalẹ̀ ẹni tó ń ṣiṣẹ́ kí ìyá Ìjẹ̀ṣà lè rí ọmọ wọn. Ẹ wá rò wípé ayé titi yín náà lè dá lórí kí náà ń pè é, lórí pé ẹ fẹ́ make owó ni àbí ẹ ń ṣe blogging. And like I said before, I am not a blogger. I am somebody who has decided, has chosen to be doing what I am doing. And that is why on my page, between 99, 98 to 90, 95, 98% in tí mo post is on exposing the lies, the wickedness, the bloodshed that the body of Christ has been covering from time immemorial. Ìtorí ẹ̀ ló jẹ́ wípé ara ń kan everybody ń sìn, because they never thought a time like this will come that somebody will be questioning them without fear of all their threats. Let's check it this way. How can you be introducing the body of Christ, the same figure who was presented to us as being humble, as being a dove, as being lonely, as being this and that? Nígbà tẹ́yìn ọmọ Nàìjíríà máa yí story yẹn padà, ẹ̀yin pastors ní Nàìjíríà, ẹ wá sọ di, ẹ sọ di Jésù tó ń pa èèyàn tó bá sọ òótọ́, Jésù tó respect òróró orí burúkú, òróró òṣì, òróró tó máa bayé yín jẹ́, bayé àwọn ọmọ yín jẹ́, tí ó bayé ìrandíran yín jẹ́. Ẹ wá sọ di orúkọ tó jẹ́ wípé téèyàn bá sọ òótọ́, Jésù yẹn á wá sọ̀kalẹ̀, á wá pa ẹni yẹn. Jésù yẹn á wá ṣe kí ni?
Ipe torí pé mo scratch ojú Oyèdépò, Jésù yẹn á wá fi gbogbo gbogbo wàhálà tó dá sílẹ̀ lórí kí náà ń pè é, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀, ẹ jẹ́ ká lọ da èdè wọn rú, ẹ jẹ́ ká lọ kẹ̀yìn wọn síra wọn. Jésù tó jẹ́ wípé òun fún rẹ̀ náà, because you have pushed us to that level that we will be questioning and questioning till we find answers to all our questions. And any pastor that cannot give answers to what we are saying, henceforth, you keep quiet when we are talking, knowing fully well that we are not talking on social media for followers, for money, for fame or anything. We are talking because ìyà tó ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ kò gbúdọ̀ jẹ àwọn ọmọ wa, both home and abroad. And Africa must rise again. And if you don't have answers, because at the end of the day, you now repackage, you rebrand that Jesus. Jesus who thought about your sins, your shortcomings. Torí pé ẹ láwọn bàbá bàbá, ìyá ìyá, àwọn forefathers yín, ó wá choose torí ìfẹ́, ó wá kú fún yín lórí igi àgbélébù. Wọ́n mú un lọ bí ọ̀dọ́ àgùntàn, wọ́n pa sí Gọ́gọ́tà tàbọ̀ lọ ṣe nǹkan kan sí ní Gọ́gọ́tà, ibi orí, a place of skull. Ó wá kú tán, ó rà yín padà kúrò lọ́wọ́ ikú ayérayé. Ṣùgbọ́n yín wá mú gbogbo story yìí, ẹ wá sọ di nǹkan tẹ́ ẹ fi ń dẹ́rù bà wọn bàbá àtìyá wa, táyé wọn fi bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá jẹ́ akẹgbẹ́ wa náà látòrí irú Samuel Alọ́ and everything, tájọ kéwe, tí gbogbo àjọ kéwe, olórí burúkú títí yín náà, torí pé ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ̀yin náà wá ẹ tún wá rebrand díẹ̀ bí ìgbà tábà ní wọ́n ń ṣe pure water ní size yìí tẹ́lẹ̀, nígbà táwọn bàbá yín, àwọn bàbá olórí burúkú, àwọn bàbá òṣì tó jẹ́ pé wà láti wọ́n dá sílẹ̀ kò ní tán nígbèsí ayé àwọn ọmọ àtọmọ ọmọ wọn. Wọ́n wá dé, wọ́n wá reduce ẹ̀ báyìí pé quality ń tẹ̀sán tá a máa fún yín lélẹ̀ for the same price. Nígbà tẹ́yìn Olú Alọ́ àǹkó wá dé, ẹ wá reduce ẹ̀ sí báyìí, ẹ tún wá increase owó ẹ̀. Ṣẹ́ráyé yín lóde? Àsìkò táyé yín máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lélẹ̀, tẹ́ẹ̀nì rí bá ti ṣe, tẹ́ẹ̀nì rọ́nà gbégbà. Mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀, gbogbo bí tẹ́ bá ti lè sáré dé lórí ọ̀rọ̀ Àwíkòkò àtàwọn tó ń tẹ̀lé, ẹ mọ̀ sá lọ sẹ́ẹ̀, àfi tí ò bá wá sí Elédùmarè ń bẹ́ẹ̀ mọ̀ ló yàkù. Mi ì ṣẹ̀ṣẹ̀ ṣe o, don't get it twisted. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ máa lọ sórí ẹ̀yà àlejò, ẹ wo nǹkan tó gbé sọ́rùn, ẹ wo nǹkan tó gbé sọ́wọ́. Tó bá tìrà pé bóyá orí bàbá yín àti ìyá yín ti burú mọ́ tilẹ̀, gbogbo ẹni tó bá ti lo kinní ìsìn, ó jẹ́ oníṣẹ̀ṣe lójú yín. Ẹ̀yin olòṣì aláìlọ́pọlọ rádaràda yìí. Mo wá ń rí comment yẹn, ẹ ẹ ẹ oníṣẹ̀ṣe ni òun ló jẹ́ kó máa bú Jésù. Ẹ má ẹ fọ̀rọ̀ bíbú Jésù sílẹ̀, ẹ wá defend, ẹ wá authenticate ẹ, àyè wà fún yín. Now, at the end of the day, ẹ repackage Jésù yẹn wípé tí ẹ bá ṣe nǹkan kan, wípé àwọn tó wà láyìíká àtàyídá yín, wọn ò ní ẹ̀tọ́ láti béèrè lọ́wọ́ yín. Ṣé bí tẹ́ fi Bible gbé sílẹ̀ nìyẹn, that you are free to do anything you like? Tẹ́ bá bá yàwó yàwó sùn, ẹni tẹ́ bá yàwó ẹ̀ sùn, torí òróró orí burúkú tó máa jó yín níná, tẹ́ jóná láyé, tẹ́ jóná lọ sálìkì àmọ́ láyé ilẹ̀ tí mo jóná pẹ̀lú òróró wèrè tẹ́ ń dà lera yín lórí káàkiri. Ẹni yẹn ò gbúdọ̀ sọ̀rọ̀, torí pé tó bá sọ̀rọ̀, ó lè kú. Ìyàwó tẹ́ ẹ bá sùn tó mọ̀ pé ojú lásán kọ́, kò gbúdọ̀ sọ̀rọ̀ nígbà tójú ẹ̀ bá là, torí ẹ ti fi Jésù yẹn, ẹ ti fi kó ẹrù sí àwọn èèyàn lọ́kàn. Àsìkò táyé yín máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ líle, tẹ́ ẹ̀ ní rí bá ti ṣe, tẹ́ ẹ̀ ní rọ́nà gbígbà ní ẹ̀sìn yẹn. Bẹ́ẹ̀ ní iṣẹ́ ẹ̀sìn irọ́ ni. So finally, I wan sọ lọ sọ́bọ̀ pé orí ọ̀rọ̀ Jésù ìṣẹ́, let's assume that all these stories were even true. How shameless can you pastors be that all these atrocities have been going on for ages? Gbogbo ẹ̀yin aṣèrè tẹ́ máa wá, Mr. Rotimi, ẹ̀ ń ṣe mọ̀ pé òpin ayé ti dé. Ta ló sọ fún yín pé torí pé àwọn kọ̀rẹ́sìsì tó ṣẹ̀ ń jáde pé òpin ayé ni? Who told you that in the 80s your pastors have not been wọn ti wọn máa fi ipá báwọn èèyàn lò pọ̀? Ṣé àwọn pastors yóò máa fipá báwọn èèyàn lò pọ̀? Mo béèrè ni. Ṣùgbọ́n torí pé kò sí social media, wọ́n wá sọ sásìkò tí social media wá jáde, àṣírí wá ń tú, ẹ wá sọ wípé òpin ayé ni. Go and wake up, open your brains. Now, lórí ìrìn àjò wa lọ bọ̀ lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, tí mo dẹ̀ mọ̀ wípé Ìyá Ìjẹ̀ṣà gbúdọ̀ fojú rọmọ wọn, either Olúalọ́ likes it or not. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta gbúdọ̀ jáde, either Olúalọ́ likes it or not. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín jáde, ẹ sọ wípé Mr. Rotimi akàn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. And of course, a number of percentage of those of you that are concerned is because ẹ̀ ń rí ẹni tara ọmọlàkejì ló jẹ́ kẹ́ wá bá mi wípé, Mr. Rotimi, ọ̀rọ̀ tá à ń sọ lórí social media yìí ó pọ̀ gan, ó ti pọ̀ jù. Ọlọ́pàá yẹ kó tí wọ́n arrest Olú Alọ́, ti gbá wọn gbéjà jáde. Ọ̀rọ̀ pé bóyá ó kidnap àwọn ọmọ ọ̀, bóyá nǹkan kan ló yẹ kí case jẹ́ náà nǹkan. Ṣùgbọ́n ẹ mọ̀ pé apart from pé bí Nàìjíríà ṣe rí lórí ọ̀rọ̀ òfin dé, ó tún gbúdọ̀ ní ìlànà tó yẹ kí á tọ̀. Àbí kò yé yín? Mo mọ̀ pọ́pọ̀ nù yín lórí Interview tarábìnrin tarákùnrin kan ṣe fún ẹ̀gbọ́n Ìyábọ̀, tó dẹ̀ tún ṣe fún ìyá Ìyábọ̀. Nítorí ìdí èyí ńkọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Ìfàkì Èkìtì, tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá mọ, torí ibi tọ́rọ̀ yẹn dé, mi mọ̀ bóyá mo tí ì fẹ́ bẹ́ẹ̀ dé ibi tí mo fẹ́ sọ ìbọn, kí n ṣe ní sùúrù náà. Ẹ jẹ́ n ṣe ní sùúrù náà. Gẹ́gẹ́ bí ẹni tó mòfin, wọ́n pé tọ̀ àwọn lẹ́tà báyìí báyìí báyìí, torí wípé ẹ̀yin kọ̀ọ̀kan sọ wípé nígbà tẹ̀ bí ẹ ò bá sọ̀rọ̀, kí ni títí ẹ? Mo dẹ̀ ti fún yín lésì tó tọ́, mo ti fún yín lésì tó yẹ, torí wípé Ìyábọ̀ náà, mo fẹ́ lè sọ pé ẹbí mi ni. Olórí burúkú yín tẹ́ sọ wípé ṣé ẹbí ẹ̀ ní Ìyábọ̀ ní kìnnìkan kìnnìkan, ṣó tán mọ́ wọn ni? Olórí burúkú yín lẹ lọ lẹ́bọ̀ nígbà tẹ́ wá school, ẹ sọ wípé there is a friend that sticks closer than a brother or sister. Abẹ́ ẹ̀ máa sọ, ṣùgbọ́n nígbà tó dórí ọ̀rọ̀ pásítọ̀ yín lórí pa ń wá ọmọ aṣèré yín má tó sásẹ́ yẹn ní pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ dúró sí di wípé kí ìyá Ìyábọ̀ má jẹun ọmọ, tẹ́ni wípé kí wọ́n máa fi ewu orí, kí wọ́n máa fi sunkún ìbànújẹ́ lórí ọmọ, gbogbo yín pátá ò ní jẹun ọmọ. Ìwọ Tọ́pẹ́ Kọ́láwọlé tá a gbé ọ̀rọ̀ ẹ̀ wá lẹ́ni lórí ipa tó kó lórí ibi tí case yìí dé, ọmọ kan ṣoṣo tó bí láyé tí fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi, tó wà ní ibi tó wà tí o ò lè gbé, tó ò lè fi ọmọ yẹn sọ́dọ̀. Ọmọ yẹn ó yàn yẹn ó yanjú, ṣùgbọ́n ìwọ tó ń jẹ́ Tọ́pẹ́ Kọ́láwọlé yìí, o ò ní ní àlàáfíà lórí ọmọ. Ń bọ̀ kẹ́lì mẹ́ni tá à ń sọ. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ìwọ lọ́jọ́ má wá ràn mí lọ́wọ́ lẹ́ni o. Ẹ̀wọ̀n, ẹ jẹ́ kí n lọ yá fún un. Kẹ́ ẹ tó sọ wípé kí ló dé tí Awíkókó tún ń ṣẹ́ èpè lẹ́ni, tí ìwà tó bá wù tó jọmọ́ èpè tí mò ń fún kó mọ ràn tí ó fi jáde láyé tí ò ní nísinmi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èpè tí mò ń fún lẹ́ni lórí ibi tó jẹ́ kí ọ̀rọ̀ ìyá Ìyábọ̀ yọrí sí níbi tá a wà lọ́wọ́lọ́wọ́, tí ó sì mọ ká gbogbo ẹ̀yin tẹ́ wà nílé àti lóko lára, kó mọ̀ rí fún gẹ́gẹ́ bí ìwà ọwọ́ rẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ ń yá fún un.
Rotimi Daniels Foundation for Peace and Equity. Truth, love, and humanity over religion. Kudos to you, Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ọlọ́gọ̀ ọmọ ni Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi Daniels. Rotimi Daniels Foundation for Peace. Aláìjúwà Daniels Foundation for Equity. For Equity. Ọlọ́gọ̀ ọmọ Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi. One man battalion.
Ẹ wo arákùnrin tẹ́ ń wò yìí, ṣe ti rójú ẹ̀? Mo dẹ̀ máa wọ́ọ̀nù gbogbo yín, ẹ má bá arákùnrin ṣe business rárá o. Tó bá wà láyìíká àti àyídá yín bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ yá rọra sá fún un. Màá sọ díẹ̀ fún yín. Ṣe ti rí Facebook profile ẹ̀ náà? Ó rèé, ara àwọn tá a fún láṣọ lọ́fẹ̀ẹ́ lófò lélẹ́yìí o. Ṣe ti rí? Màá sọ ń tá a sì ti lè fi jóná nísìn. Ṣe ti rí? Ṣe ti rí? Ó rèé o. Ara àwọn tó jàǹfààní díẹ̀ lára nínú pé kò sí Rotimi Daniels Foundation, ìwọ̀nba tá a lè ṣe fún bó ṣe wà á ṣe o. Màá mọ̀ ọ̀rọ̀ fún wa lẹ́nìí, òun lélẹ̀. Ó rèé, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul ló ń jẹ́. Ẹ má mi tí ì block ẹ. Actually, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo comment ẹni tó ń jẹ́ Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ wo comment ẹ kó tó di wípé ẹ̀sìn máa ṣe. Ẹ má bá mi screenshot comment ẹ, kẹ́ ẹ wá wo ìdí ẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi lórí social media látànà nígbà tí mo block ẹ lórí Facebook mi. Ẹ wàá wo ohun tó ṣẹlẹ̀ tá à ní pẹ́ rárá. Now, ẹ jọ̀ọ́, ṣe ti rí Kọ́láwọlé? Mo mọ̀ máa block ẹ lórí social media ni kó lè rí èpè tó ń rí òwò tó máa yẹ òun lẹ́nìí.
Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul ló ń jẹ́. Ẹ má bá mi screenshot comment ẹ̀. Ok, ó ń sọ ń sìn, ó ní mo ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé fi cash out. Ẹ jẹ́ kí n wá fún wa ní ló dá àwọn ẹ̀mú bọ̀. Kọ́láwọlé, bẹ́ẹ̀ ni, is commenting. Olúwaṣeun Abíọ́dún Oyèyígà, ẹ ṣáà screenshot ẹ̀ kó tó block everybody. Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, gbogbo voice note ẹ̀ ní màmá play fún wa. Ẹni tó ní mò ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé mo fi ń cash out. Màá sọ ohun tó ṣẹlẹ̀ sí kí gbogbo àwọn tó dẹ̀ fún mi lówó lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé kó pè wọ́n jáde, tó mọ̀ wọ́n kó pè wọ́n jáde.
Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ní Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ní Rotimi Daniels. Rotimi Daniels Foundation for Peace. Aláìjúwà Daniels Foundation for Equity.
Alright, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Now, níjọ́ kìíní àná, kí establish bẹ́mi àti olè ọ̀daràn yìí, convict yìí, bá ṣe mọ́ra. Ẹni náà send message sí mi, ó lóun fẹ́ pè mí, òun fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúalọ́. Èmi ò mẹ́ni tó ń jẹ́ Olúalọ́ tẹ́lẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́run. Mo ní ọ̀rọ̀ Olúalọ́ tó fẹ́ sọ, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó fi fọ́tò ẹ̀ hàn mí. Ex-convict ni o, ẹlẹ́wọ̀n ni o, mi ìyọ̀sọ náà wà ń bẹ́ o, fúnra ẹ̀ ló sọ fún mi. Now, kí ni nǹkan tí mo kọ́kọ́ rí lára arákùnrin níjọ́ tó kọ́kọ́ máa bá mi sọ̀rọ̀? Ó láti kékeré lòun ti ń jalè. Ó láti kékeré, àtòun o àti bóyá ẹ̀gbọ́n òun o, ó ní àti kékeré lòun ti ń jalè, wípé ibi tóun jalè dé ní kékeré, bàbá òun ló dìídì pé ọlọ́pàá tó kọ́kọ́ arrest òun láyé òun. Ẹ mọ gbọ́ mi o, ẹ dẹ̀ bá mi ṣe ètò yìí. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ̀ ní association pẹ̀lú Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí orúkọ yín, torí ọ̀la yín, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. It is better tẹ́ ẹ bá ní nǹkan kan ṣe pẹ̀lú Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin bloggers tẹ́ ẹ lò ó, Ìyálájẹ́ courtroom, mò ń bẹ̀ yín báyìí. Ṣe mọ̀ pé mi àti yín sọ̀rọ̀ yẹn, pè mí, a sọ̀rọ̀ nígbà tẹ́ send message tí mo pè, ta lẹni tó ń pè mí? Ẹ dẹ̀ sọ pé Ìyálájẹ́ courtroom ni. Tẹ́ ẹ bá ní association kankan allegedly pẹ̀lú arákùnrin yìí, mò ń bẹ̀ yín, orúkọ yín ò ní bàjẹ́. Mi ìmọ̀ iye bóyá ẹ promise ẹ lówó, bóyá nǹkan kan ni. Mr. Kọ́láwọlé máa bà yín lórúkọ jẹ́, orúkọ rere tẹ́ ẹ ti ń build. If any blogger is allegedly having association pẹ̀lú Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Paul, ó better kẹ́ tètè distance ara yín pẹ̀lú ẹ̀. Níjọ́ náà lọ́n tó pè mí, bó tiẹ̀ lè kọ́kọ́ sọ wípé ẹlẹ́wọ̀n lòun, ex-convict lòun. Normally, èmi tí mo wọ aṣọ àlà, ó yẹ kí n sá fún ni, torí pé mo mọ̀ pé irú èèyàn báyìí elépo ni. Ṣùgbọ́n ọkàn kan tún sọ pé ẹ̀dùn náà, gbogbo wa la ní past. Bó tiẹ̀ ṣe pé mi ò jalè, mi ì lẹ́wọ̀n rí, ìran mi ò lẹ́wọ̀n rí. Ẹ̀dùn náà, èèyàn máa ń fúnyàn ní second chance. Tó tiẹ̀ fi lè fẹnu ara ẹ̀ sọ pé bàbá òun ló kọ́kọ́ fọlọ́pàá tí òun mọ́lé kékeré, that means this guy must have repented. Bọ́lá Adédoyin, ẹ̀gbọ́n mi, just calm down. I'm a living testimony to your generosity. Don't allow him to give you blood pressure. Thank you so much. Finally, ó wá sọ̀rọ̀ Olú Alọ́ fún mi. Mo ṣe voice recording yẹn tí mo lè wá jáde. Bí Olú Alọ́ ṣe gbé òun wá sí Adámimógo radio station. Gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá ìjọ náà lẹ́jọ́ mọ́ já mi ní comment section. Níjọ́ tá a lá o olórí burúkú yìí pé kó wá sọ̀rọ̀ lórí live video wa. Torí mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣó o lè sọ níṣojú Olú Alọ́? Ó dẹ̀ send àwọn evidences sí mi, ó send link program yẹn sí mi. Mo ní tọ̀, tó bá ti jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ ṣe live video yìí, torí pé mi ní gbowó lọ́wọ́ ẹnìkankan, pásọ̀ kan kò lè fún mi lówó. Mo máa ń sọ, mo sì ní chat Sam Òjó pẹ̀lẹ́ ẹni tí Sam Òjó fi ń ṣe intermediary láàrin èmi àti ẹ. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ send kí dẹ́ pé bóyá ẹ fà ṣe matter of fact, because Sam Òjó lè mọ̀ gbọ́ wa báyìí. Tó bá dẹ̀ ń gbọ́ wa, kó mọ tí mò ń sọ yìí. Ẹni tí Sam Òjó rán sí mi Èmi àti wọ́n sì sọ̀rọ̀ láàárọ̀ àti dọ̀rẹ́ mi ní dárúkọ wọn. Sam Ojo dìídì sọ fún máa yìí wípé fún iṣẹ́ takuntakun tí Rótìmí Awíkókó ń ṣe. Iṣẹ́ takuntakun tó ń ṣe, ẹ jẹ́ send account. Wọ́n dẹ̀ sọ fún mi wípé Sam Ojo fẹ́ fún mi ní ₦500,000. After all, ṣe bí torí tó ṣẹlẹ̀ pé kọjọ́ ọ̀la lè dá fún everybody ní tí mò ń ṣe. Mo wá sọ fún ọmọ ní kì í ṣọ̀rọ̀ owó títí tèmi báyìí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀. Tó bá jẹ́ wípé àti 2018 tí mo ti ń ṣiṣẹ́ yìí, tí mo ti ń láfìkàfìkà pé káwọn èèyàn bọ́ lọ́wọ́ àwọn tó pera wọn níránṣẹ́ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń ṣe dáadáa wọ́n ń rí pa nǹkan tá à ń ṣe, tó bá jẹ́ nítorí owó ni, Sam Ojo ò nílò láti sọ pé òun fẹ́ fún mi lówó. Èmi ni màmá sọ fún Sam Ojo wípé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, tó bá fẹ́ jẹ́ kó jáde. Sam Ojo ò hùwà burúkú kankan ju wípé òun àtẹ̀yàn jọ ní àfíàsí lọ. Kò pé bóyá ọmọ kékeré lẹ́ni yẹn ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ fún Sam Ojo ni wípé àzìránṣẹ́ Ọlọ́run, irú nǹkan báyìí àwọn èèyàn gbọ́dọ̀ mọ́ gbọ́. Ká ní Sam Ojo ti wá gbà wípé Mr. Rotimi, ó dáa, mo ṣetán láti máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe, ọ̀rọ̀ Sam Ojo ò ní déta. Ẹ̀yin tí ẹ bá rántí, mo gbé fídíò jáde wípé ẹjọ́ ẹ bá mi bẹ̀ Sam Ojo. Èmi fúnra mi fi message lẹ̀ fún Sam Ojo náà. Mo ń build template yìí kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkókó ò ní ever bá wọn fi gbá kan bọ̀ kan nínú. Àwọn pásítọ̀ tí wọ́n gbà wípé àwọn máa ṣe àwọn victim àwọn dáadáa, ẹ gbọ́rọ̀ wọn ta tí mo dẹ̀ sọ fún wọn, ìjọ tí ajé ìwà bàjẹ́ ìbá tún ṣẹ́ mọ́ yín lọ́wọ́ pẹ́rẹ́, mi ní gbé victim wá pé kẹ́ ẹ settle victim o. Fúnra mi ni màá gbọ́ yín ní gbòòrò ayé. Wọ́n dẹ̀ gbà. Mo ti play voice note kan rí fún wa tí bọ̀bọ̀ yẹn ń dúpẹ́ lọ́wọ́ mi pé gbogbo ohun tí mo ní kó òun ṣe, suspension ni mo fún un. Mi ì fẹ́ rí ẹ lórí altar kankan fún oṣù 3, lọ bá ojú, lọ wá ojú rere Ọlọ́run. Arákùnrin yìí dẹ̀ ṣe, mo dẹ̀ ń jẹ́ kó yẹ pé mò ń wọ̀ tiẹ̀. Ó ṣe suspension, yóò lòun ti rójú rẹ, ó yà padà lọ́mọ ṣiṣẹ́ Ọlọ́run ẹ lọ. Mo play voice note yẹn fún wa náà, ó sì wà lórí page mi. Tí Awíkókó bá wá ń ṣe nítorí owó, tí olórí burúkú tó yẹ pé ẹ̀wọ̀n ló sì máa kú sí bó ṣe wà yìí, àánú ọmọ tó kàn bí sílẹ̀ ló ń ṣe mí. Ó wá ń sọ ní comment section sí i, òun sọ wípé mò ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ Òbé fi cash out. Ẹ̀sìn tó máa ṣe bóyá ńgbà tó ń jalè káàkiri, tí mo dẹ̀ mọ̀ pé tó tílẹ̀ bá dá bó ṣe wà yìí, tílẹ̀ bá dá, ó sì máa jalè kẹ́yìn ayé ẹ̀ tán máa fi ìbọn pa ẹ́, ògùn ló máa pa ẹ́. Now, mo wá gbà ẹ́ láyè ńgbà tó ti fún mi ní gbogbo àwọn nǹkan tó sọ tán. Ẹ̀yin tẹ́ bá wà lórí péèjì wájọ́ náà lọ́n tó sọ̀rọ̀ Olúalọ́, ó sọ débi wípé òun mọ iye tí wọ́n ra. Wọ́n sọ ẹ̀ Olúalọ́ claim wípé àwọn ra tricycle níye báyìí, ṣùgbọ́n wọn ò mọ̀ pé receipt yẹn bọ́ sọ́wọ́ òun wípé iye báyìí náà rà. Bẹ́ẹ̀ mi náà wá rò pé kí ni gbogbo irú àwọn details báyìí, wọ́n dà kó kàn mọ́mọ́ fẹ́ bolú Alọ́ lórúkọ jẹ́ bí báyìí, torí wípé at the end of the day, àwọn èèyàn make comment kan ní comment section. Kì í ṣe pé torí wípé wọ́n support nǹkan tó lọ àlọ́ ṣe, ṣùgbọ́n torí pé àwọn náà fẹ́ òótọ́. Wọ́n ní wípé téèyàn bá ra ọ̀kadà tàbí tricycle, ó ní iye tá máa fi register ẹ̀ náà. Olórí burúkú yìí ò sọ gbogbo details yẹn. Finally, a sọ̀rọ̀ yẹn tó ń jọ yẹn, ó sọ gbogbo tó máa sọ against Olú Àlọ́, ó fòun wá owó, ó fòun ṣe ẹ̀ nígbà tó yá ẹ̀wọ̀n ọ̀tọ́jú ọmọ yẹn. Now, in tó jẹ́ kí ọ̀rọ̀ Olú Àlọ́ ká èmi lára ni wípé lórí program tó ṣe fún lórí burúkú yìí, ká ní Olú Àlọ́ gan fún rẹ̀ mọ̀ pé bọ̀bọ́ ẹ̀ máa ṣokùnfà gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kò ní ṣòpò. Àìdó fẹ́ fi wọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn ni o, àìdó fẹ́ fi ṣe nǹkan kan ni o, ò ní dá sọ̀rọ̀ ẹ̀ rárá. Now, Olú Àlọ́ gba ọmọ sọ́dọ̀, ọmọ ń lọ léèwé ní ìtọ́jẹ́ wípé láti ìgbà tọ́mọ ti wà ní sàkání ìwo lórí burúkú yìí, ọmọ yẹn ò lọ sí school bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn wá di iṣu atayanyan láàrin òun àti Olú Àlọ́. Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ́ ìjọ náà lọ́hùn, wọ́n pín yà, wọ́n ní kó wá mọ́mọ́. Ó sọ̀rọ̀ Báyọ̀ náà and everything. Ó sọ̀rọ̀ Báyọ̀ náà and everything, àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní radio station, pé àwọn èèyàn dẹ̀ dáwó wọ́n ṣe wọ́n mọ̀. Tí ìbá ṣe pé wọ́n Kọ́lá wọlé yìí, olè ọ̀lẹ ni ẹ́. Inú mi dẹ́dùn kó sọ pé bàbá ẹ̀ kì í ṣe eré èèyàn bẹ́ẹ̀, bàbá ẹ̀ tó dẹ̀ ti kú náà tí ò kì í ṣe èèyàn burúkú kọ́ ló ń dẹlẹ̀ fẹ́ ni rí. Torí tí bàbá fi lè wò pọ́mọ tó ń jalè kóun fi ọlọ́pàá mọ́ lójú bàbá tó lè ṣe bẹ́ẹ̀, Awíkókó ò ní fi gbàkan bọ̀kan nínú. Òótọ́ ọbẹ̀ ni màá sọ. Finally, èmi àtàrákùnrin sọ̀rọ̀. Ká ní mo Samuel wà nínú ilé, Ẹ jẹ́ kí Mo Samuel wá já mi tí n bá parọ́. Kí ni decision tá ti take lórí ọmọ olórí burúkú tó máa rìn lọ yìí? Iṣẹ́ wo ló ń ṣe? Olóhùn rent garawa, òfin pọnmi and everything. Ẹ̀yin mélòó lẹ rántí wípé jọ́nà náà mo ní mo fẹ́ fún èèyàn mélòó tí ẹ̀yin kọ̀ọ̀kan fi wá bá mi wípé ẹ fẹ́ fi kún? And torí pé bí page mi ṣe jẹ́, mi yín advertise àwọn tí n bá nawọ́ sí. Kì í ṣe blogging page, kì í ṣe foundation page tán fi ń rake owó. Lẹ́yìn ìgbà tí mo ti fún àwọn èèyàn tó yẹ ká fún lówó yẹn tán, èmi àti arákùnrin olórí burúkú tí mo ní gbogbo evidence mi lọ́wọ́, ó ṣàlàyé pé báyìí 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 báyìí. Mo ní òkè, mo ti há owó yẹn tán. Àríyíkẹ́ Arẹwà, Àríyíkẹ́ Arẹwà wà ní orí péèjì mi, ara àwọn evidences tí mo ní ni. Fine, okay, tá a bá tiẹ̀ lè rí 40 ẹ̀fẹ̀ lápò ara títí tèmi again, ìwọ tún gba iye báyìí, iye garawa tó lóun rent yẹn, tó o bá rí irú owó báyìí, á tún help ẹ. Mi mọ̀ pé mò ń bọ́ ejò ni, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tètè fi àṣírí ejò hàn. Ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ wípé mo gbúdọ̀ gbé àwọn èèyàn dìde lẹ́yìn ìgbà tí mo ti tiraka tán pé nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, ẹ̀ bá ń wá nọ́mbà Mẹjọ Òbé. Mo rí, mo bá pásítọ̀ pa Baptist, Àmúwò Ọ̀dọ̀fin Baptist, tí wọ́n bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo bá wọn sọ̀rọ̀ ló torí pé àwọn náà fa Ìyábọ̀ àti Olúalọ́ papọ̀. Mo bá wọn sọ̀rọ̀, mo bẹ̀ wọn, ẹ jẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Kàjé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún ipa tó kó. Ta ni Kàjé jẹ́? Kàjé mọ Ìyábọ̀ dáadáa, kẹ́ ẹ lè mọ ipa tí mo kó lórí ọ̀rọ̀ yìí. Káṣẹ̀ wá sọ pé mi ń ṣe wàhálà pé lórí iṣẹ́ 12 hours tí mò ń ṣe lójúmọ́, mo sì ń ní time láti bá àwọn ẹlòmíì sọ̀rọ̀ 1 hour, 2 hours tó yẹ kí n máa rest. You will see how dedicated I am lórí iṣẹ́ tí mò ń ṣe yìí. Finally, mo bá ex boyfriend Ìyábọ̀ sọ̀rọ̀, mo bá reverend sọ̀rọ̀, reverend tó so wọ́n papọ̀ ní tàjọ sọ, Major Obe, Uncle Lanre, mo bá wọn sọ̀rọ̀. Àwa ń ṣe gbogbo kìnìyẹn lọ́wọ́ pẹ́ dúró ná. People are right. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n ní ìjẹ́ ká pàgbà míì ní wéèrè. Ẹ jẹ́ ìnáwó yìí. Mo raise owó. As a matter of fact, ẹ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ ọmọ àlè rádaràda yìí pẹ̀lú ẹni tí mo jọ rán wọn lọ sí Èkìtì. Lẹ́yìn ìgbà tí mo ti fún ẹni yẹn lówó tán, mo tún ní ìwọ Tọ́pẹ́ wá, torí pọ́kùnrin ni ẹ́, obìnrin lẹ́ni yìí. Ìwọ Tọ́pẹ́ tún gba pocket money 20,000 lọ́tọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà ń bẹ́ẹ̀, ó ń gbọ́ tí ò bá tí ì sá lọ, torí wípé lẹ́yìn live video yìí, ìwọ Tọ́pẹ́, Tèmítọ́pẹ́ Kọ́láwọlé Paul, ṣé bí ọwọ́ làwọn DSS lù ẹ̀ tó rọ̀wọ́ yẹn lò mọ́ àsìkò yìí, láti àsìkò yìí lọ nìnira ayérayé máa bá ẹ. Nǹkan kan ò ní ṣe ọmọ ẹ o, ṣùgbọ́n kó o tó ráre, kó o tó kú ikú ẹ̀sìn tó máa kú, wàá rí ìnira ayérayé. Kí ni mo sọ? Wàá rí ìnira. Ẹ̀yin èèyàn, lọ máa wo profile ẹ̀, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul lórúkọ ẹ̀ lórí Facebook. Ẹ lọ mọ bá wa gbé sórí ẹ̀rọ ayélujára, ẹ mọ bá wa post ẹ̀ kí àwọn èèyàn má ní nǹkan kan bá ṣe máa fún yín ní nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ àtẹni tá a rán lọ, ẹ wá dé Ìfàkì Èkìtì. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn ìyá alájẹ courtroom ò tí ì dá sọ́rọ̀ yìí rárá, àwọn bloggers ò tí ì mọ ohun tó ń lọ, torí wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó gba àṣírí kéèyàn rọra ṣe kán mọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Mo gbọ́dọ̀ sọ gbogbo eléyìí kí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi wípé mo kàn ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, mi take actions. Ẹni tí wọ́n jọ lọ, ₦140,000 ni mo kọ́kọ́ kó fún un. Nígbà tó débẹ̀, ah, ẹ send owó, ẹ send owó, mo tún send 50,000 láàrin Ìbàdàn sí Ìfàkì Èkìtì lásán, plus 20 20, ó jẹ́ bíi 40, almost bíi 300,000 dẹ̀ fẹ́ lọ sí ìrìn àjò yẹn lásán. Mo wò pé ẹ dúró ná, ṣebí tó kí Ìyá Ìjẹ̀ṣà kí wọ́n lè rí ìdùnnú lórí ọmọ ni. Ó wá di alẹ́ ọjọ́ yẹn, obìnrin tí wọ́n jọ lọ ìyẹn ti send àwọn nǹkan kan sí mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Tọ́pẹ́ wèrè olórí burúkú ìtẹ́mi mọ̀, tí mo rò pé mo mọ̀, tí mo sọ fún un wípé mo mú yín gẹ́gẹ́ bíi brother ni o, ló jẹ́ kí n pè é, kì í ṣe pé bóyá mi ì mọ àwọn tí mo lè rán o. And truly, àwọn èèyàn pọ̀ tí wọ́n lè bá mi ṣiṣẹ́ yẹn. Joy Giver wà bí báyìí, Daddy wà bí báyìí, Ìdí tí mo ṣe ń dárúkọ ń sìn máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo wá retí kí Tọ́pẹ́ gan fún rẹ̀ kó send àwọn nǹkan kan sí mi. Ó wá ní network fóònù òun kún kíní kan kíní kan. Ṣùgbọ́n torí wípé Elédùmarè tó wà lẹ́yìn Ìyá Ìjẹ̀ṣà tó dẹ̀ máa fún wa ní ọ̀rọ̀ ìyanjú délẹ̀, kò farapamọ́ jẹ wá ń yà rárá. Joy Giver wà ń bẹ, èmi àtọkọ wọn máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ní tèmi àti wọn sì jọ sọ bíi few days ago. Ṣìkẹ́mi, mo máa ń rí ẹ lórí péjì mi dáadáa. Òṣàkálá ṣokolo nìwọ náà, torí mo máa ń rí comment ẹ lọ́ndà àwọn post àwọn tó bá ń bú mi. Kẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin afojúfẹ́ni má fọkànfẹ́ni báyìí, Ògún ló máa fẹ̀jẹ̀ yín wọlẹ̀, yóò mọ̀ fẹ̀jẹ̀ yín wẹ̀ ni. Ẹ ní láyọ̀ láyé, àyàfi tó bá jẹ́ wípé ulterior motive, àdàbí tó bá jẹ́ pé ulterior motive ni mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Màá máa ṣe live video, wàá máa wá show pòun support. Tí wọ́n bá ti wá post kankan, bóyá nìkan bú mi nìkan, comment ẹ máa wà bẹ́ẹ̀ pé kán má dà mí lóhùn. Ṣìkẹ́mi, olórí ibú èèyàn nìwọ náà, ó dẹ̀ ní ṣoríire. Ẹ̀yin olòṣì olórí burúkú, ó mọ̀ gbọ́ ọmọ gbìn ní. Tó bá ní ọmọ 10 láyé, gbogbo wọn máa wọlé sọ máa gbé wọn gbìn ní. Mi bá ẹnìkan kan nù yín ṣeré mọ́. Wàá máa wá sórí live video mi, wàá máa ṣe pé bẹ́ẹ̀ ni, yes. Tí wọ́n bá wá post video against mi, ó máa wà lára àwọn tó lọ support wọn bẹ́ẹ̀. Ó ní sórí, ó ní láyọ̀ látàárọ̀ dalẹ́ ní wọ́n Ṣìkẹ́mi. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ àríjẹ́ǹdì mọ̀dàrú yìí. Finally, mo wá ń dúró de Tọ́pẹ́ pé send àwọn kìnìún, ó ní fóònù òun ti kú, òun ní láti delete àwọn nǹkan kan. Àárọ̀ ọjọ́ kejì, torí wípé wọ́n ní etí ọba ń lé etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Finally, ó wá send gbogbo nǹkan tó send sí mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan wá pè mí, ó ní Mr. Rotimi, ẹni mímọ̀ wá dáadáa ni lórí platform mi, ní dárúkọ ẹ̀, supporter of liberation ni. Finally, kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹnìkan send kankan sóhun, ẹni yẹn dẹ̀ ti delete ẹ̀ pé ṣé mo mọ̀ ń pa ẹ̀. Ìbànújẹ́ gorí ọkàn mi, inú mi bàjẹ́. Ibi tẹ́yìn bloggers, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe blogging business, tẹ́ bá ní interest nínú case, tẹ́ dẹ̀ fẹ́ justice fáwọn èèyàn, kí ló dé tẹ́ ẹ̀ máa lo owó ara yín? Kí ló dé tẹ́ ẹ̀ máa jáde lọ ṣe visa? Mi sí Nàìjíríà mọ̀ dẹ̀, and I'm getting things done. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Mo wá pe Tọ́pẹ́, mo ní ẹ sọ tọrọ fún mi, mi ì fẹ́ irọ́. Ta lẹ send àwọn kinní sí? Ní tilẹ̀ ń tọ́ náà, ó mọ̀ pé mo ti mú òun. Ẹnìkan péré lòun send ẹ̀ sí, ó dẹ̀ dárúkọ ẹni yẹn. A lọ ṣe nǹkan tó wà sensitive tó báyìí, ó nítorí wípé wọ́n promise ẹni ₦150,000 pé bóyá o fẹ́ sanwó ilé, o fẹ́ ṣe kinní kan, ó wá send ẹ̀ sẹ́ni yẹn. Mo pe arábìnrin kejì yẹn náà tọ́jọ́ lọ. Ẹni yẹn fi gbogbo nǹkan tó ní láyé àtọ̀run fi búra pé Mr. Rotimi, mi àti yín ò mọ́ra tẹ́lẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé ẹni tó fẹ́ tẹ̀lé mi ṣẹ́ni tẹ́ ẹ trust ní. Mo ní mo trust Tọ́pẹ́, mo ní mo trust ẹ̀ digbí. Ó tún béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ tún ṣe? Ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ tún ṣe ní Tọ́pẹ́ Kọ́láwọlé Paul yìí tí mo dẹ̀ ní chat tí mo send sí? Ǹjẹ́ mọ nǹkan tí Tọ́pẹ́ Kọ́lá, tèmi Tọ́pẹ́ Kọ́láwọlé, ǹjẹ́ tún mọ nǹkan tó ṣe? Arábìnrin yìí sọ fún mi pé Ìyá Ìjẹ̀ṣà pé òun ó ipe nígbà táwọn ń ṣe interview fún Ìyá Ìjẹ̀ṣà lọ́wọ́, Tọ́pẹ́ Kọ́láwọlé ìgbà fóònù Ìyá Ìjẹ̀ṣà. Òun ò mọ nǹkan tí Tọ́pẹ́ Kọ́láwọlé ń ṣe lórí fóònù Ìyá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti kúrò ń bẹ̀ kí arábìnrin yìí tó kí wọ́n tó sọ fún arábìnrin yìí wípé ẹnìkan fi fóònù Ìyá Ìjẹ̀ṣà ra airtime ₦5,000 tí kọ́ Tọ́pẹ́ Kọ́láwọlé yìí ló ṣe, tọ́lá àwọn méjèèjì nìkan náà wà lọ́dọ̀ Ìyá Ìjẹ̀ṣà tí ó mọ̀ pé wọ́n máa get. Ó tún mú fóònù ń fò. Irú case báyìí, ó yẹ kọ́lọ́pàá gbé ẹni. Inú mi bàjẹ́. Ìyá tó ń tiraka jẹun, olórí burúkú ẹ̀ tá a fún lówó pé kó lọ kẹ́ lọ gbọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wọn, ó tún lọ fi fóònù Ìyá Ìjẹ̀ṣà, ó tún fi ra airtime. Tówó bá wà lórí fóònù Ìyá Ìjẹ̀ṣà jọ ẹ tó ọmọ kọ́jú wọn wàá wọ́ owó yẹn ni láti bà mí lórúkọ jẹ́ ní olórí burúkú àṣírí.
Tẹ̀mọ̀ pé orí ẹ̀rọ ayélujára ni mo ti ń sọ mi. Gbogbo èpè tó bá yẹ kẹ́ ẹ mọ́ bá mi gbé Tèmítọ́pẹ́ iṣẹ́ lórí social media lọ́ba ẹjọ́ ẹ mọ́ bá ń gbé iṣẹ́. Ìyá tó ń tiraka, ìyá tá rẹ̀ ò yá, toró ń ṣòjòjú ọmọ ẹ̀. O tún lọ yọ ₦5,000, ló lọ ra airtime 5,000 nínú kòsíkòsí ìyá yìí. So many of you from the last series of live video, tẹ́ bá rí wípé mo wà emotional gan, you will know the things I've been passing through despite the stress of relocation. Mo sì máa post phone ẹ, mo sì máa post ojú ẹ síta, màá sọ gbogbo nǹkan tí mo ń sọ síbẹ̀ káwọn tí ò sí lórí live video wa kàn máa rí. Kò wá tán síbẹ̀. Kó tó di wípé wọ́n lọ sí Èkìtì, kó tó di pé wọ́n lọ, èmi àti ẹ ti dúnàdúrà. I have all the list pé ok, èmi náà láwọn ẹ̀gbọ́n tó yẹ pé ọmọ wọn wà ní school, ṣùgbọ́n mi yìí ṣẹni tó máa fún ẹbí ní ₦900,000 tí n bá ní 1 million tí ará àta tó lè survive pẹ̀lú bóyá bíi 200, 300 máa wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ bá mọ ẹbí mi, ẹ mọ̀ já mi tí n bá ń parọ́. Ìgbẹ́ ló tí mi ń ṣe wọn bá tó lè ṣe fún àwọn ẹbí àti ẹbí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá àti bàbá fún ìyá ẹ̀, ṣùgbọ́n tí Rótìmí bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìyá mi ò ní mọ́tò mọ́ náà, mo dẹ̀ ń ṣiṣẹ́, ṣùgbọ́n kí láǹfààní mọ́tò tí máa rà fún ìyá mi tí ebi ń pa ọmọ ìyá mi gan ló kọ́kọ́ máa sọ fún mi ebi ń pa àwọn ẹni Rótìmí bọ́ wọn. 2017, ìyá àbàdẹ wa lọ ṣe 2 weeks ní Dubai, ẹ kàn ṣeré lọ kẹ́ padà àti pa àti kún. Ìyá mi pè mí pé àbúrò mi dúró náà, ebi kí n lọ Dubai kí n padà ni, ẹ jọ owó tẹ́ ẹ fẹ́ fi rán mi lọ ṣọ́ọ̀ṣì wa yìí, àwa là ń bọ̀ wọn, ẹ jẹ́ ká ẹja tún róúnjẹ síbẹ̀, àwọn ará àdúgbò mi, ẹja róúnjẹ, ẹja pín níta fowó yẹn ṣe lọ́dún náà lọ́nìí. Tí ìyá mi bá láwọn fẹ́ jẹ erin lẹ́nu, Ọlọ́run kẹ́mi tó bí ojú bẹ̀ lọ, ṣùgbọ́n torí àwọn tí èèyàn gbúdọ̀ náwó sí, ìyá mi gan ló máa béèrè ló tí mi kí mo fẹ́ jẹ, mi ìṣàdẹ̀ sùn sùn ta mi ìdẹ̀rin òhò ṣiṣẹ́ tó ṣùgbọ́n. Finally, ọmọ arákùnrin yìí ó ló wà ní orphanage kan pé ọ̀rọ̀ yẹn wà nílé ẹjọ́ pé wọ́n máa decide bóyá ọmọ yẹn lè wá sọmọ. Tọmọ yẹn bá wá sọ́dọ̀ ẹ, ṣé wàá lè máa tọ́jú ẹ? Ṣé ìyá ẹ̀ náà dẹ́ lè máa wá wò ó? Ní yes. Kẹ́ ẹ máa wo ipa tí Elédùmarè lómi fún nígbèsí ayé arákùnrin olórí burúkú àṣírí. Mò ń bọ̀, mi tí ì dé o. Lọ sí school káàkiri, jẹ́ ká mọ iye, jẹ́ ká compare iye tí school kọ̀ọ̀kan sọ, torí tó bá ti lè sọ fún wọn nílé ẹjọ́ pé o lè gbé school lẹ̀, pé o dẹ̀ lè tọ́jú ẹ̀. Tí mo Samuel bá wà ní ilé kan wá já mi rọ, bí mo ṣe ń dúnàdúrà pẹ̀lú Tọ́pẹ́ ni mo fi ń tó wọn létí pé ká decide, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ kí n decide pé ok, school wo lọmọ ilé máa lọ. Gbogbo receipt tó lórí burúkú ìkó wá fún mi, onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ṣé ti rí receipt yẹn? Aláàkọ́ lélẹ̀, màá mọ̀ send gbogbo ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, ẹ mọ̀ worry, màá mọ̀ post gbogbo ẹ̀. Mi ì mọ ọmọ ẹ rí. As a matter of fact, ọmọ títí tèmi gẹ gbogbo owó tí mò ń ná síta, tọmọ yẹn bá bọ́mọ yẹn ṣe ń wish pé kó mọ rí mi, èmi tí mo jẹ́ bàbẹ́, almost every day, mi ìrówó tùjọ pé mo fẹ́ lọ wọ ọmọ mi náà. Ṣé mi ṣiṣẹ́ ni? Èló náà ń gbé flight? I am not in the life of my daughter the way I should be because of this fight. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post fídíò ọmọ mi, màá post ẹ̀, kò sí tí wọ́n máa fi ṣe, tó ń bẹ̀ mí pé, "Daddy, I want to see you in person." Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post ẹ̀, máa post ẹ̀ so that you understand. Torí irú àwọn olórí burúkú àṣírí alátẹnujẹ yìí ni. Èló náà ń ta flight ticket ibi tọ́mọ mi wà tí mi lè lọ wò? But so many of you in diaspora, you will understand very well. Tí wọ́n bá ti san owó yẹn fún wa, tẹ́ bá fi lè make list báyìí pé ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, ẹ fẹ́ fẹ́ ní báyìí ní nǹkan, kìíní kan kìíní kan, ẹ máa rí wípé ìtẹ̀yìn gan fẹ́ ṣe fúnra yín, at the end of the day, credit card la fi ń gbéra. Nínú kòsíkòsí, mo tún wá gbà pé mo fẹ́ rán ọmọ olórí burúkú yìí lọ sí school. Mo gba gbogbo list bí school mẹ́rin tó lọ. Next time, kọ́mọ yìí bá wọn wọlé, kó dẹ̀ máa rí ìyá àti bàbá ẹ̀. What have I done to deserve being stabbed in the back by this madman?
What have I done? Ó wá ń bẹ̀ mí, kò tún sòótọ́ fún mi pé iye èèyàn tó débi wípé arákùnrin tún fún àwọn èèyàn, àwọn bloggers tó fẹ́ sanwó fún, ó fún wọn ní nọ́mbà Ìyá Ìjẹ̀ṣà, ó fún wọn ní nọ́mbà ẹ̀gbọ́n Ìyábọ̀. Tí n bá sọ̀rọ̀ mi tán, gbogbo ibi tí n bá ti jẹ̀bi, ẹjẹ̀ sọ fún mi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Interview tí wọ́n ṣe fún Ìyá Ìyábọ̀, tí wọ́n ṣe fún Fúnkẹ́, olórí burúkú yìí ló ta information yẹn síta. Táwọn kan, àwọn bloggers kan wá ń ṣe bí ìgbà tó yẹ pé àwọn làwọn pioneer case tó wà lẹ́yìn. Ṣùgbọ́n torí wípé ẹjọ́ tí ẹ̀yin tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín. How many of you ló wá sọ fún mi pé, "Ah, Mr. Rotimi, iṣẹ́ tẹ́ ẹ dáwọ́lé pé àwọn bloggers kọ̀ọ̀kan wọ́n ti ń jókòó lé lórí bí ìgbà tó ṣe wípé àwọn làwọn wà bẹ̀"? Mo ní ẹ jẹ́ kan máa ṣe as far as tí Ìyábọ̀ bá ti jáde. I'm not looking for popularity. Radio and TV station, tí n bá parọ́, ẹ mọ̀ já mi, torí pé mo sì ní gbogbo chat yín lọ́wọ́. Radio and TV stations lẹ́kìtì, lọ́sùn State, lóńdó, wọ́n ti wá bá mi pé àwọn fẹ́ interview mi. Tó bá jẹ́ wípé mò ń ṣe kí ní ìtorí popularity ni, immediately ni màmá grant interview now. Ẹ̀yin tẹ́ ẹ̀ cut fídíò mi àti tí ò rí létí mọ́ mi lára, ẹ̀ máa ti gbé fọ́tò mi sí i. Tó bá jẹ́ pé lómi ni wọ́n ti kàn sí pé kí ló dé tẹ́ ẹ ṣe ẹ, mo fẹ́ sùn yín, mo fẹ́ ṣe kí mi ráyè. I just want people to be liberated. I am more consumed by the fire of liberation than any other thing that can distract me. How many radio stations? How many TV stations? At the end of the day, mi ìdá wọn lóhùn. Àwọn kankan mo ní máa get back sí wọn. Tó bá jẹ́ pé even gan ẹni tó ní rédíò kìíní ní US, ọ̀rẹ́ mi ni, is an elderly man. Mo ní mi ìwà popularity pé káwọn èèyàn mọ̀ mí. I just want people to be liberated. It's as simple as that. Bẹ́ẹ̀ ni radio interview ìmí inú wọn gan mọ̀ pé mi ì sí Nàìjíríà. Ní ṣe mo lè wá sí radio station wọn? Mo ní náà mi ì sí Nàìjíríà, pé US ni mo wà, kíní kan kíní kan. Àwọn làwọn lè ṣe online. Táwọn yẹn bá ń gbọ́ mi lọ́ba, kì í ṣe pé bóyá mi kọ́, kì í ṣe pé bóyá mo kọ yan yín kéré, ẹ má bínú. Ṣùgbọ́n àti èdè state tá a máa máa ṣe yẹn, ó ní ò jẹ́ kí n fún yín ní positive answer. Ẹ má bínú torí Ọlọ́run, mi ìfojú tẹ́ńbẹ́lú yín, torí mo mọ̀ pàgbàlagbà ní yín. Ẹ má bínú, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Ẹ ti rí reason tí mi ṣe dá yín lóhùn dáadáa sí i. Ó tún wá parọ́ fún mi pé nìkan péré ló fún. Àwa ṣe conference call pẹ̀lẹ́ni ẹni yẹn náà deny pé òun ò send ẹ̀sẹ̀ ní kankan. Then the issue has now become between you, the lady tẹ́jọ́ lọ, tí yẹn dẹ̀ ti fà wọ́n mọ̀ ẹ̀ ṣe pé òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láéláé, tóun mọ bó ṣe sensitive tó. Ọ̀kọ́jẹ́ni tó fún láwọn information yìí ló ta iṣẹ́ yẹn síta torí owó lẹ ṣe ń ṣe. What am I saying today? Ó wá di ó wá ń send oríṣiríṣi messages sí mi. And so many of you will notice that I've been scarce on even social media. Relocation is not an easy thing, especially when you are alone by yourself. As a matter of fact, today is a Thursday. Last week Thursday, I was in my vehicle driving 12 hours. Mo ya fọ́tò gbogbo ẹrù tí mo kó sínú mọ́tò and everything, driving far distance. Bẹ́ẹ̀ kí n tó ṣe padà and everything, planning to go back again. So iṣẹ́ yẹn pọ̀ gan. Olórí burúkú Tèmítọ́pẹ́ máa wá dé, ó lé mi ní time láti máa ka message òun. Ṣùgbọ́n mi ò ní time láti máa respond. So who is your father? Who are you that I must respond to a traitor like you? Are you not ashamed of yourself despite your age? Nígbà tí mo wá rí message ẹ̀, ǹjẹ́ believe olórí burúkú yìí sọ fún mi wípé èmi ò kì í ṣe Ọlọ́run, wípé gbogbo nǹkan. Ó kọ́kọ́ sọ fún mi pé case ọmọ òun o, bóyá jẹta ni pé court yẹn, pé mi ni mo promise òun and everything. Mi ti ẹ̀ down because it is not a promise I will fulfil. N tó bá fẹ́ ṣe ọmọ ẹ kó ṣe, you don't deserve it. Kí gbogbo wà burúkú tó bá wù kó mọ bá yé ọmọ yẹn jẹ́ tó bá wà rántẹ̀. Ṣùgbọ́n tó bá wu Elédùmarè, kó jẹ́ kọ́mọ yẹn là níbi tó ti máa là. At the end of the day, ó wá send message rádaràda sí mi. Mo á wò pé olórí burúkú yìí ló pé bóyá òun mọ̀rọ̀ sọ pé èmi ò kì í ṣe Ọlọ́run, kìnnì kan kìnnì kan, bla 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 bla. Mo wá rọ fún padà pé tí ìbá ṣe pé message tí mo send sí wà ń bí báyìí, èmi ò mọ̀rọ̀ pa. Mo send message sí ó ń dáná gbogbo voice note ẹ̀ ibi. Ó tún lọ síbì kan lẹ́yìn gbàtà fún un ní fàájà T-shirt lọ́fẹ̀ẹ́ tán. Ó lọ síbì kan, ah, bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹni tó ń ṣàdúrà tẹ́lẹ̀ wípé bá a ṣe ń tàṣírí àwọn pásítọ̀ àṣebi, olórí burúkú wa lọ sórí Facebook page mi, ó wá lọ fi comment síbẹ̀. Ó tún lórí láyọ̀, ń ṣépè fún mi. Ẹ̀rí pépè ti já bọ̀bọ̀ yìí níṣojú ẹ̀ báyìí. Tọmọ yẹn, tọmọ kan ṣoṣo tó ní láyà tọ̀run bá wá ṣorí burúkú, àwọn èèyàn máa wá ṣàánú ẹ̀.
Olórí burúkú ẹ̀ tún wá ní èmi àtàwọn pásítọ̀ táyà tí mo expose wípé the same thing ni wá. Ẹ bá mi béèrè lọ́wọ́ Tèmítọ́pẹ́ Kọ́láwọlé pọ̀ pé nígbà tí ìyá ẹ̀ wà láyé, ṣé mi bá ìyá ẹ̀ sùn? Ṣé mo kókó bọ̀ yẹ́ ẹ̀ nídìí? Ìyá tó bímọ lórí burúkú àti bàbá tó bímọ òfò, torí pé ọmọ sàn tó ń kókó ń pòbò ìyá ẹ̀ nìyẹn. Ẹ wá wo comment ẹ̀ lórí Facebook láì ní ojútì, láì ní ojútì, láì wà ashamed rárá for doing what you are not supposed to do. Ìwọ Portugal, ò ní ṣoríire, Ògún ló máa pa ẹ́.
I have to catch my train. All right? I have to catch my train. I will join you later.
Okay, all right.
God bless.
Thank you, sir. So at the end of the day, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò wípé mo kàn ń pariwo lórí social media lásán, I can give you the list of so many things tá a ti gbé ní ìgbésẹ̀. At the end of the day, you're going to be asking, "Okay, Mr. Rotimi, ibo wá lọ̀rọ̀ dé báyìí? Ibo lọ̀rọ̀ dé báyìí?" Ọ̀rọ̀ wa wá dàbí ọ̀rọ̀ a fi kinní kan sábẹ́ à ń gbé ka, torí ẹni tá a rán lọ náà, gbogbo nǹkan tá a nídìí tọ́lọ̀ ti bá wa ṣe nírọ̀wọ́rọ̀sẹ̀, owó iná ni owó yìí. Ìwọ wá sọ fẹ́mi wípé òun lọ sí kóòtù ní tí mo promise, débi wípé olórí burúkú ìfẹ́ lọ wo ọmọ ẹ̀, torí wọ́n ní pé òun gbúdọ̀ máa wá wò lẹ́ẹ̀kan lóṣù. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fún un lówó nígbà tó fẹ́ lọ wo ọmọ yẹn níbi tọ́mọ yẹn wà ní last month, tó dẹ̀ tún ń retí wípé kí n tún fún un lówó ní month yìí. Torí wípé tí Tọ́pẹ́ Kọ́láwọlé bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sìn tó wà nínú ìrora ayérayé, torí wípé láìpẹ́ láì jìnnà, Elédùmarè yóò mọ̀ fi egun ẹran àtẹ̀jẹ́ díẹ̀, àdàbí tó bá jẹ́ pé mo lonú méjì pẹ̀lú ẹ̀, àdàbí tó bá jẹ́ wípé mi ìtọ́jú ẹ gẹ́gẹ́ bí ẹbí ló yàkù, tó jẹ́ wípé kì í pé torí wípé mi ìdá ẹ lóòmọ́ ló ṣe ń lọ make comment burúkú sórí post mi nìkan ló ní ráre. Ò ní kú o, ṣùgbọ́n wà ráre. Olórí burúkú ìlóhun ń ṣiṣẹ́ ń bì kan, ó darapọ̀ mọ́ chọ́ọ̀chì kan. Ṣé ẹ rántí pé olórí burúkú ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel? How many of you lẹ rántí olórí burúkú kan tó sọ̀rọ̀ Àgbàlá Gabriel nígbà kan? Ṣé ẹ rántí? Bọ̀bọ̀ yìí ni, this same guy ni. Bọ̀bọ̀ tí mò ń sọ yìí, òun náà ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Olórí burúkú yìí ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Mo dẹ̀ rántí pé èèyàn kan tàbí èèyàn méjì wọ́n sọ fún wọn ní, "Mr. Rotimi, ṣé kìí ṣe bọ̀bọ̀ yìí ló sọ̀rọ̀ Àgbàlá Gabriel láìda despite gbogbo oore tí yẹn ṣe fún?" Mo ní mi èrò bẹ́ẹ̀. Fọ́tò ẹ̀ lélẹ̀, ọ̀daràn yẹn lélẹ̀, ẹ̀wọ̀n tó ti kúrò yẹn náà ló máa kú sí. Ó ní ṣẹ́tìrì.
Kí ló wà wà báyìí? Wọ́n ti just right, just right, just right lẹ́wọ̀ yẹn.
Ó ní Ṣẹ́tìrì.
Just right ni. Ìgboro lèmi ti wọ fàájà yìí, àwa ò sí lo supporter backyard o. Ìgboro mo ti wọ ẹsẹ̀ kiri bẹ́ẹ̀.
Ẹ ti rí.
Kò sí pé bóyá bákan bákan ẹ fi rí. Ẹ fi bẹ́ẹ̀ mú bọ̀ jáde níbẹ̀ yẹn. Ó jẹ́ pé wà Nàìjíríà mo fi wọ́n náà nígbà yẹn fàájà fàájà jíò around around.
Ẹ ti rí.
Fàájà jíò sí Nàìjíríà. Yà fàájà ọdún wo.
Ṣẹ́tìrì.
Ìgbàlá gbogbo lójú ọlọ́rọ̀ sẹ́ni bẹ́ẹ̀ yà ṣáwó kọ̀ọ̀kan, àwọn kékeré, àwọn gbangba la ṣe o. Àwọn náà tó a ní láyà, a ní katapila láyà ni bí ó sì nìkan tí ó sì nìkan tó bá bá láì nìkan máa fi wá ṣe. Olódùmarè bless you. Àbá ló ti gbé dání fúnra ara tó.
Ṣẹ́tìrì. Ṣẹ́tìrì. Ó ní ṣẹ́tìrì.
Bàbá, ṣe ti rí?
Ó ní.
Ṣe ti rí báyìí? Bàbá, Ìkòròdú roundabout ní mo wà ní garage. Ìbẹ́ ti rí, ẹ ti rí bẹ́ẹ̀, fàájà làwa wà. Ṣe ti rí? Mo ń wọ lọ anywhere ni wọn bí bá bá ńlá fún ẹnìkan bá fún tèmi lọ́nà ọkùnrin challenge mi, ọkùnrin béèrè question. Ṣe ti rí bẹ́ẹ̀ bàbá? Garage náà wáyé o, fàájà fàájà ò ti rí ẹ ẹ lè mọ bí ṣe ọ̀dà ni o.
Mo wá máa wá gbé fídíò ẹ̀ àti fọ́tò ẹ̀ sí gbogbo ayé. Ó lóun dé chọ́ọ̀chì kan wípé gbogbo owó tóun fi olè jíjà kó jọ, chọ́ọ̀chì yẹn gbà tán lọ́wọ́ òun, wọ́n wá lé òun síta. Ìlú Yọ̀mádé, ó lóun tún jẹ́ member wọn bẹ̀. Ẹ lọ wo Kọ́láwọlé Tèmítọ́pẹ́, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul. Mo máa gbé péèjì ẹ̀ síta kí gbogbo yín lè rí. Any business tẹ́ bá ní pẹ̀lú ẹ̀, tètè sá fún un.
Olè ní bó ṣe wà yẹn, convict ni. Ó wá ní wípé ó wá ń mi ìmọ̀ nǹkan tó lóun ń ṣe ní àwùjọ church, bóyá wọ́n rí i pé ó fẹ́ jalè náà ni. Ẹ dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ rẹ̀ náà ló máa roko sí. Finally, ó ní pé church wá find out wípé torí olè tóun jà tẹ̀wọ̀n tóun ń lọ káàkiri, gbogbo ẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára. Nígbà tí wọ́n wá find out, bí wọ́n ṣe lé òun nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé kò sẹ́bi lọ́wọ́ ẹ̀? Èmi tí mo gbọ́ pé olè olè paraku ni, ó ti lọ sẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tí wọ́n ti fi nǹkan fọ́ lọ́wọ́, tẹ́mi wá ń wò wípé ẹ̀dọ́nà a lè máa judge ara wa by our past. As long as you come out to say, "You know what, mo ṣe nǹkan báyìí, kò dé da." Mi mọ̀ pé olè ọlọ́ṣà, ọ̀gára ọlọ́ṣà, kí n wá sọ pé mò ń bọ̀ Nàìjíríà sìn, mo wá sọ fún olórí burúkú yìí wípé, "Hello, Mr. Tọ́pẹ́, mo mà ti dé Nàìjíríà, báwo la ṣe lè ríra?" Ẹ lè imagine nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lórí ₦50,000 péré irú èmi báyìí. No, ẹ kàn tí ẹ imagine iye tírú àwọn olú alọ́ máa promise olórí burúkú yìí tó máa fi tàyàn ní olórí burúkú àṣèrè yìí, débi wípé ẹni tó lọ gba aṣọ lọ́wọ́ ẹ̀ pé a fún láṣọ, ó lóun fẹ́ aṣọ, amáwùlẹ̀ sanwó, a máa fún ẹ lọ́fẹ̀ẹ́. Ẹni yẹn ti ṣá blocking torí ẹjọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ròfẹ́ nìyẹn. Fúnra rẹ̀ nu ara ẹ̀ náà ló fi sọ, "Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Mr. Rotimi Awíkoko, wọ́n help mi o, wọ́n ń ṣe báyìí o, wọ́n ń ṣe tàmẹ̀dó." Ẹni yẹn ní Mr. Rotimi ò fẹ́ kó jẹ́ wípé nǹkan táwọn bá ṣe fún yàn pé kẹ́lòmíì gbọ́. Ẹ béèrè lọ́wọ́ ẹ, wà lórí social media tí ń bá parọ́. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Kẹ́tì ríbi tá a bára wa jáde ń sìn. Gbogbo orú ìbànújẹ́ tí ìyá Ìjẹ̀ṣà lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo bíkíbi tí ìbànújẹ́ lè wà nínú ayé ìyá yẹn pẹ̀lú ẹ̀gbọ́n Ìyábọ̀ tó dúró tí wà wípé sẹ ẹ ṣáà bá wa wá àbúrò mi, gbogbo orú ìbànújẹ́ tó lè wà nínú ayé wọn lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, ní ìlọ́po 20, ní ìlọ́po 30, ní gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe ń ro ọ̀rọ̀ ìyá Ìyábọ̀, owó nìkan ló ń wá sí yín lọ́kàn àti pé káwọn èèyàn mọ́ follow yín, ìbànújẹ́ yẹn kò ní yé wọlé yín. How did we get here? Nítorí ìdí èyí ńkọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè wípé ẹ kí wàá là ń ṣe kinní kan kinní kan, bla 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 bla, ṣé o gbọ́? Ó ní pé mo bribe òun pẹ̀ láṣọ. Ṣé ẹ gbọ́n tó ń sọ? Mo bribe òun pẹ̀lú aṣọ pé kóun lè lọ sí Èkìtì. Èkìtì tó lọ, tó lọ ta information tó rí bẹ́ẹ̀ fáwọn bloggers níbi tó le dé. Mò ń sọ lórí ẹ̀rọ ayélujára ń sìn torí wípé ó déwájú, ó dẹjọ́, ó dẹ́yìn ìdásọ̀. Ẹ̀yin èèyàn lè bá mi record ẹ̀. Ó ní arákùnrin kan tó ń jẹ́ MC Wise, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, mo send ẹ̀ sórí platform. Ó pè mí tó ní kinní kan lòun bákan lòun ṣe jẹ́. Lẹ́yìn ìgbà tí Ìyálájẹ́ pè mí tán, Ìyálájẹ́ courtroom, mo dẹ̀ sọ fún yín pé gbogbo tó àlọ́ mi náà mo jù sórí ẹ̀rọ ayélujára. Mi ń ṣe nǹkan kan pẹ̀lẹ́ nìkan kan, wọ́n máa battalion mi ni mí, mi ì fún wọn lánsà tán fẹ́, because I'm not doing this for money. It's as simple as that. I'm not doing it for followers. Nígbà tí arábìnrin tí mo rán òun àti Tọ́pẹ́ lọ tó máa pè wọ́n padà, wọ́n ní pé ẹnìkan pe àwọn, wọ́n dẹ̀ lọ forúkọ mi parọ́ mbẹ̀ pé látọ̀dọ̀ Rotimi Daniels làwọn ti wá. Mo ní voice note yẹn lọ́wọ́ tí ẹ̀gbọ́n Ìyábọ̀ sọ. Arábìnrin yẹn wá lo wisdom wípé nọ́mbà wo ló pè yẹn, send yẹ. Nígbà tán máa send nọ́mbà yẹn sí mi, ó jẹ́ nọ́mbà MC Wise tó lọ ṣe interview yẹn. Ó jẹ́ deny, ó lóun ò lórúkọ mi, òun ò ṣe fún ẹni tó lọ bá sọ̀rọ̀ ṣe bí kì í ṣọmọ ìkéré, àgbàlagbà ni. But why would you go and use my name to lie? Why? So allegedly, interview tẹ gbọ́ yẹn tẹ́ ń pé káàkiri, ní tí wọ́n lọ forúkọ mi ṣe nìyẹn. MC Wise yìí, bóyá wọn àti Ìyálájẹ́ courtroom jọ mọ́ra ọ̀nà ní ilé sọ, ṣùgbọ́n Ìyálájẹ́ sọ fún mi pé tí n bá ti fẹ́ rán yàn lọ again, kí n jẹ́ káwọn crew àwọn tẹ̀lé wọn. Ipe tó ráwọn yẹn lè ṣe detailed interview dáadáa, wọ́n lè ṣe detailed interview.
Bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ lẹ́yìn ṣe everything ní ìmọ̀. Òun ló fà táwọn kan fi wá ń bá mi wípé ṣe ló dà ìgbà tó yẹ pé Ìyálájé ti wá jókòó wípé àwọn làwọn ní tẹ́mọ̀ ní ẹ dúró ná, ọ̀rọ̀ case ò ṣe case, ẹ mọ́ bínú, àníṣe ká ti rí Ìyábọ̀ níṣẹ́ ó ní tèmi. And I will not rest until this guy Olúalọ answers everybody about the whereabout of Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin èèyàn, lọ fọkàn balẹ̀. Rotimi cannot be discouraged. Ó máa ń rẹ̀yàn lẹ́ẹ̀kankan, èèyàn máa ń wà depressed lẹ́ẹ̀kankan. Ẹlẹ́ran ara ni wá, ẹlẹ́ran ara ni wá. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, as a matter of fact, ó yẹ kí n play voice note kan fún wa bọ̀ fún òyìn ni mò ń lò. When those disappointments came up, mo avoid the bọ̀bọ̀ yìí pé kí n má fi ìbínú sọ̀rọ̀ sí until when he pushed his luck tí mo fi wá send the lengthy message sí. Iṣu lórí burúkú èèyàn ni ẹni tí o fẹ́ pasán ni. Are you not ashamed of yourself? 150 tí 150,000 tán náà fẹ́ fún ẹ, ẹ̀mélòó ló máa fi náà tán bá ti fún ẹ? Ẹ̀mélòó? So for all of you tó ti ń béèrè, ẹ jẹ́ ká take a step by kẹ́ ẹ lè mọ̀ pé Awíkókó mọ the right step láti take, except for this bastard and olórí burúkú tó lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. The next question now is, how do I gain the confidence of Ìyá Ìyábọ̀ pẹ̀lú Fúnkẹ́ again? How do I tell them pé okay, ẹni báyìí ni mo fẹ́ yàn, táwọn tó dẹ̀ wà l'abroad gan ready láti ràn lọ́wọ́ torí wọ́n ti fún mi láwọn àwọn information kọ̀ọ̀kan? How? Except tí n bá rẹ́ni tó ní WhatsApp, tó ní kí lorúkọ ẹ̀, tí ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìyá Ìyábọ̀ báyìí, tí wọ́n máa pè mí directly. Olórí burúkú tó máa pasán ẹ̀, ó bà everything jẹ́ fúnra ẹ̀. Ṣùgbọ́n ó kú nìbọn ro ibi tó dẹ̀ lé nọ́mbà ọmọkùnrin. I still know that we have Nigerians that can be trusted. I still believe that we have Nigerians that in the face of death like this, òótọ́ yẹn náà ṣe máa máa sọ. I don't want to believe that the whole nation is done for. Ẹ gbàgbé. Irú àwọn olórí burúkú ọmọ àlè tó máa kú sẹ́wọ̀n yìí, àwọn ló ń bà wá lójú jẹ́. Ẹ wá imagine kí ẹnìkan ti máa wá lọ promise eléyìí pé wọ́n fẹ́ gbé lọ sábúrọ̀d, ṣé kò ní bà ẹni yẹn lórúkọ jẹ́? Mo sì máa gbé fídíò ẹ̀ síta dáadáa, gbogbo ohun tó ṣe ní máa fi sínú fídíò káwọn èèyàn lè sá fún un. Nítorí ìdí èyí nǹkan, allegedly, Ìyálájẹ́ courtroom, tẹ́ ẹ bá ní any association pẹ̀lú Tèmítọ́pẹ́ Kọ́láwọlé, I am begging you, toróbìnrin ni yín, gbogbo nǹkan tí ó ń dùn lé ayé yín ò ní bàjẹ́, orúkọ yín ò ní bàjẹ́ o, ẹ tètè sá fún un. MC Wise, if you have any association with this guy, I am begging you in the name of Eledumare, run away from him, block him off. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one form of association pẹ̀lú Tèmítọ́pẹ́ Kọ́láwọlé Paul yìí, ẹ tètè lọ block ẹ, kẹ́ ẹ gbé eré kó tó di pé ẹ máa block ẹ. He is not somebody you can deal with for anything. Ẹ jẹ́ kí n máa gbé wa wọlé ní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes torí mo mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ pè wọlé gan. Ẹ jẹ́ kí n gbé ilé wọlé. Ah, network iṣẹ́ ọ̀dàdì tó ti bẹ̀rẹ̀ lénìí.
Gbogbo wà nínú.
Ok, ẹ bá wa sọ̀rọ̀ sà, torí network yín ní ìta àti ẹ̀gbọ́n yín sìn.
Inú yín kò lè bàjẹ́ tó tèmi dá sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ. Inú yóò lè.
Àwọn ọ̀tá wa ló ní ìbànújẹ́, daddy, ẹ má worry, Ọlọ́run máa fún wa ṣiṣẹ́.
Iṣẹ́ tẹ ẹ̀rọ mi, mo ti lọ tó bá ṣe tó a máa sọ gbogbo ẹ̀.
Ó ti yé mi sà, mọ̀ ẹ́ mo ti rí message yín, bẹ́ẹ̀ ni.
Tí ó bá ṣe tó a sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Lẹ́yìn ètò, ok sà, all right sà.
Inú mi ò dùn rárá.
Ah, ẹ jẹ́ kí inú yín dùn sà, á máa rọ́nà àbáyọ sà, ṣóyè yín, á máa rọ́nà àbáyọ. Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì sà, ẹ ṣé gan. Ẹ má jẹ́ kí inú yín bàjẹ́, Ọlọ́run wà lẹ́yìn ìyá Ìjẹ̀ṣà, Ọlọ́run á fún wa ṣe. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Ìfàkì Èkìtì tí mo lè gbé dìde ọ, ẹ mọ́ ti jẹ́ sọ, ẹ mọ́ jẹ́ sọ. Ah, Fọlá ṣẹ̀wá ń bẹ̀, Fọlá with picture, Fọlá ṣẹ̀wá bẹ́ẹ̀, Fọlá without picture ṣẹ̀wá ń bẹ̀. Ẹ ní láti unmute o. Ah, please don't be discouraged kẹ. Brother Kola left, thank you so much. Ẹ ṣé fún gift yẹn, ẹ ṣé, really appreciate you. Joy giver, Fọlá méjèèjì, ṣe wà ń bẹ̀? Brother Kola, thank you so much. Joy Giver, ó yẹ sáré bá wa sọ̀rọ̀. Ó dà pé network yìí ò dá lọ́dọ̀ àwọn kan. Joy Giver, ṣe wà ń bẹ̀ mà? Ẹ kálẹ́, ìyá mi. Thank you so much, authentic. Hello. Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín dáadáa báyìí. Jáde sọ́lá máa pè yín padà sí. Yes ma. Hello. Ah, network yín yẹn ó ń sá ló ń sábọ̀. Hello, hello. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́. Hello, hello, hello. Ah, hello, hello. Ah, network Joy Giver o. Oh my God. Okay, Bra Michael, ṣe wà ń bẹ̀? Bra Michael, Michael Water, ṣe wà ń bẹ̀ sà? Michael Water, ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí, bàbá. Hello, hello.
Hello, sir.
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ kálẹ́, sir.
Ẹ kalẹ́, bàbá mi.
Ẹ pàdánù, sir.
Yes sir.
Ẹ rà, sir.
Nǹkan kan pariwo lọ́dọ̀ yín bẹ̀ yẹn, jẹ́ sún kúrò ń bí ariwo ká lè gbọ́ yín dáadáa sà. Ṣé network náà jẹ́ máa bá wa power tap, ẹ má bínú.
Oh, don't play that sound again.
Ok, a ti ń gbọ́ yín sìn sà.
Ẹ rà, sir.
Yes sir.
Èmi ní sir, mo fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ fún mi, sir.
Ẹ send request, mo rò pé fẹ́ bá wa sọ̀rọ̀ ni. Ẹ bọ́ ni ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa.
Mr. Rotimi, ẹ kújọ́ méjì, ẹ pẹ̀lẹ́, ilé ńkọ́?
Ẹ Àlàáfíà ni.
Ẹ kúṣẹ́.
Yes.
Ṣé ti rí bọ̀bọ́ yẹn? Ẹ Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ wípé ká sọ pé see me finish.
Bẹ́ẹ̀ni.
Irọ́ dẹ̀ ní kí ló tí ì rí? Kí ni nǹkan tó sì rí? Because tí kò máa ṣe pé èèyàn stupid, ó stupid, nǹkan tá a máa ń sọ pé èèyàn ló burú jù láyé yìí. Èèyàn ṣé ẹni bẹ́ẹ̀ ti ṣe ń wo gbogbo wa lórí tàwa lórí íńtánẹ́ẹ̀tì yìí, èèyàn ló burú jù. Because téèyàn bá ń rò wípé èèyàn yìí bínú ṣe rí lèèyàn ṣe ń wù láṣẹ ń wò pé ọkọ̀ torí pé inú yín bẹ́ẹ̀ ṣe rí, ẹ máa rò pé bẹ́ẹ̀ làwọn èèyàn míì ṣe máa rí. Irọ́, irọ́, irọ́ gidi gbà ni, irọ́ gidi gbà ni. Ẹ wo gbogbo nǹkan tá a ti ṣe fún ẹ. Mo ṣe rántí ìgbà tí case ẹ̀ tó lòun lọ sí ọ̀dọ̀ Olúalọ́ tó ní wọ́n tì í síta pẹ̀lú márúwá tó tì í síta, táwọn kan fi ń sọ̀rọ̀ tó fi ń béèrè lọ́jọ́ yẹn pé irọ́ ni. Ẹ mọ̀ káwọn kan sọ pé irọ́ ni máa yẹn ń pa. But because of ẹ mọ̀ ìtara bí amọ́ tó ta yín, tó ta ló ta everybody. Ah, ọmọ kékeré, ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n dẹ̀ náà wá fìyà jẹ tó mọ́mọ́ ìsọdọ̀ èyí kìíní kan ṣẹ́ mọ̀ ọ̀nà ìwí pé àṣírí ẹ̀ náà máa padà.
Ó máa tú.
God so good, nítorí wípé kò tí ì lọ fà, because ẹni tí wọ́n ṣe tán ní pé wọ́n fẹ́ fi nǹkan púpọ̀ hàn ni tọkọ̀ sì rọra mú orí ọ̀rọ̀ tọkọ̀ rọra ń sọ fún un tó wá lọ wúrú wà báyìí. Thank God tó jẹ́ wípé o tẹ̀ ń ṣe wípé òkè o, ẹ sì wípé òkè òkè, ẹ bá mi help lágbájá, ẹgbẹ́ wọlé. Irú eléyìí ìròyìn lọ sẹ́wọ̀n. Ó lè ròyìn lọ sẹ́wọ̀n, ó lè nìkan dáyàn padà wá sílé. Because ẹni tó okay, see, from Ìbàdàn àbí ibo lẹ ti rán lọ sí
Èkó ni, bẹ́ẹ̀ ni, Èkó ló ń gbé, bẹ́ẹ̀ ni, lọ sí Èkìtì.
Ẹ tún ní akẹ́kẹ̀ẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni mo dúpẹ́, mo bá yín dúpẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Because tí ọ̀rọ̀ yìí tí kò tiẹ̀ tí àwọn èèyàn kí lẹ́yìn fẹ́ẹ̀sì nǹkan tó máa sọ ná, wọ́n máa ní ṣó ti tán yín, ẹlẹ́ṣẹ̀ fàájà 419 ní gbogbo yín.
Bẹ́ẹ̀ ni o.
Ní gbogbo yín, kìnìkan ní gbogbo yín, èrí igi wọ́n máa wá sọ pé gbogbo nǹkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì ṣèbá tí máa sọ pé scam ní, irọ́ ni gbogbo wọn máa ń pa. Ó wá sọ, ó máa sọ èèyàn tí ẹni tó jẹ́ wípé èrí igi ẹ̀ á máa fi kọ́, ó máa fi máa kóbì lára. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run ẹlẹ́dàá yín ó máa fìyà jẹ. Agbára Ọlọ́run ẹlẹ́dàá yín ó máa fìyà jẹ, because ìwà tó ti ẹ̀wù, ó tún wá lọ mú fóònù àgbàlagbà, ó tún wá lọ ra airtime sọ́run ẹ ló wọ́n ní kó lọ ṣe nǹkan ọ̀tọ̀ ní sọ́run ẹ lọ ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tójú bá pa fíríṣẹ́ mọ̀ pé ó lè rán àwọn ayàtà sí ìpè kan lọ pàyà yẹn gan.
Bẹ́ẹ̀ni.
Ó máa jórúkọ yín ló máa lọ dá.
Bẹ́ẹ̀ ni, inú mi dàdùn pa tí ń sọ lórí ẹ̀rọ ayélujára ń sìn, ń máa gbé síta tí n bá ti parí live video, ń máa gbé síta. Nǹkan kò gbúdọ̀ ṣe Ìyá Ìjẹ̀ṣà, kò gbúdọ̀ ṣe Fúnkẹ́, kò gbúdọ̀ ṣe Méjọ Òbé.
Gbogbo péjì ẹ ni mo lọ wò wú tó ti ń wọ fàájà tó wọ mo níṣẹ́. Can you imagine? Tó ń ṣe bálabàlá blue ní kíní iṣẹ́ mọ̀, ṣé èèyàn mọ̀ pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ Tó lè padà wá dalẹ̀ èèyàn Ọlọ́run.
Bẹ́ẹ̀ yẹn ni.
Gbàgbára lọ́wọ́ Ọlọ́run tiẹ̀ ní fún ṣe.
Àmín.
Ó táṣìírí ẹ̀tẹ̀ ṣe tú ìyọ́, Ọlọ́run ní fún ṣe. Ìyẹn náà tún kọ́ gbogbo wa lọ́gbọ́n ní ó ti kọ́ everybody lọ́gbọ́n. Ṣé ti rí, ká má sara léyàn mọ́. Kò sí ẹni tó ṣe finú tó just do it. Bọ́lọ̀ bá ṣe rán ẹ fúnra rẹ̀ ní nǹkan tó ṣe fún náà la má tó síta. Má jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ dúró tì yín.
Àmín ma.
Àní wẹ́nì kankan sí o.
Ẹ ṣé.
Ó dà ọ̀sán.
Yes, ma.
Kamilu lele yo, Mr Composer o. Ẹ̀yin olólùfẹ́ mi, ire ayọ̀ ti wọ̀lú wá. Ire wo ni? Ire Online TV, Àdàbà YouTube channel. Òun ní kẹ́ ẹ máa wo. Tẹ́ bá ti click gram, yóò direct yín. Ẹ like, ẹ share, ẹ comment, kí ẹ wá mọ views, kí views yóò yapa. Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ máa wo. God bless you all.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ní o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.